Ọ̀rọ̀ Wásílà nílùú Ìbàdàn tó ṣe fídíò tó ya fọ́tò eégún Olóòlù nílùú Ìbàdàn nínú ọdún yìí láìpẹ́ yìí, ọ̀rọ̀ rẹ̀ ti ti itú asa yanyan o, ó ti di iṣu ata yanyan. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni Wásílà tú. Kí ló dé tírú rẹ̀ fi ṣẹlẹ̀? Gbogbo ohun tó fẹnu ara ẹ̀ sọ nídìí òòṣà, níbi tí wọ́n ti pa ẹran lé lórí, níbi tí wọ́n ti ṣe ètùtù fún, tí wọ́n ti ìràpadà ẹ̀mí rẹ̀, ó ní gbogbo ohun tó ń sọ kalẹ̀ wípé wọ́n ní kó wọ́n sọ ni. Ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Then àwọn kan tó gbé jáde wípé Wásílà ti kú, pé Wásílà ipò ti di èrò ọ̀run. Ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Then àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe yẹn gangan, àwọn tó jẹ́ eléégún, ìkan pàtàkì tó jẹ́ gbajúgbajà, tó jẹ́ ìkan gbòógì nínú àwọn tí ń gbégun Òlóòlù tí wọ́n wà ní kíá rẹ̀, wọ́n sọ̀rọ̀ jáde. Ohun tó ṣẹlẹ̀ sí Wásílà, ohun tí Wásílà ṣe, ìdí tó fà tí wọ́n fi mú Wásílà, wọ́n sọ jáde. Àṣírí àwọn tí ń lọ yìí ilẹ̀ ó gbọ́ níbi fídíò yìí. Pàápàá jùlọ, wọ́n tún wá sọ̀rọ̀ nípa 400,000. Wọ́n ní ₦400,000 ni wọ́n gbà lọ́wọ́ Wásílà. Ṣé bí wọ́n ní ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí? Wọ́n ní wọ́n ti Wásílà mọ́lé, wọ́n gbé Wásílà lọ ságọ́ ọlọ́pàá, ìyẹn àwọn tí ń ṣe gun Òlólù. Then wọ́n láwọn ọlọ́pàá gba owó bẹ́ẹ̀lì lọ́wọ́ òun. Onígbà wọ́n tún gbé òun lọ sọ́dọ̀ Òlólù tí wọ́n ní kóun ó jáde, tí wọ́n fi ọkọ̀ òun lẹ̀ pẹ̀lú àwọn kan, pípọ̀ ọkọ̀ òun bínú jáde fún nǹkan kan. Kí ló fà? Wásílà ní ₦400,000 ni wọ́n gbà lọ́wọ́ ọkọ̀ òun. Ẹgbọ́n, sí lóòótọ́ ni àbírọ́ ni? Tó àwọn àṣírí yìí la fẹ́ ká tú níbi fídíò yìí. Ẹ dẹ̀ rí pé lèmi sì máa sọ fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ lẹ́yọ̀ kejì, àníjẹ́ kó fòyín ru, àdẹ̀níjẹ́ kété yín ó di sí i. Etí tó bá gbọ́ àlọ́, ó gbọ́dọ̀ gbá bọ̀. Ẹ rí pa àti gbé àwọn fídíò kan jáde sẹ́yìn nípa Wásílà, nípa eégún Òlóòlù, ṣùgbọ́n eléyìí ó tó tẹ̀síwájú. Àwọn àáfàá kan tí wọ́n pera wọn ní Muslim lawyers, tí wọ́n ní àwọn tó mòfin nínú ẹ̀sìn Islam ni wọ́n lọ bá Wásílà nílé. Kí ni wọ́n bá Wásílà sọ? Wọ́n fi ń yé Wásílà wípé wọ́n ní arúmọjẹ pé èké ni Òlóòlù, pé Òlóòlù ní nǹkan kan tí yóò fi obìnrin kankan ṣe. Wọ́n ní tóbìnrin bá wò Òlóòlù, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Wọ́n lọ bá Wásílà nílé. Wásílà ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wọn. Lẹ́ẹ̀rí wípé níbi fídíò tá a gbé jáde sẹ́yìn, Wásílà gángan fi ẹnu ara ẹ̀ sọ wípé òun ń da ẹ̀jẹ̀ nídìí, òun ń dẹ̀jẹ̀ létí, wípé látìgbà tí òun ti ṣe fídíò eégún Òlóòlù, wípé ara òun kò balẹ̀ mọ́. Ẹ rí i pé Wásílà fẹnu ara ẹ̀ sọ níbi àwọn fídíò tó wà lẹ́yìn, pàápàá jùlọ àwọn olóríṣà yẹn náà sọ, àwọn eléégún yẹn náà sọ, àwọn eléégún Òlóòlù. Nísìnyìí Wásílà tó ti jáde padà wípé gbogbo ohun tóun sọ jáde nídìí òòṣà tí wọ́n fi gbẹ́ran kóun lọ́rùn, tí wọ́n pa ẹran pupa, tí wọ́n róhun ní tóun bá gbogbo aṣọ òun kalẹ̀, tí wọ́n róhun ní aṣọ pupa, tí wọ́n pa ẹran léun lórí, tí wọ́n ní kóun fọwọ́ ra ẹ̀jẹ̀ rẹ̀ mọ́ orí òun, kóun ò sì gbọ́dọ̀ fọ ẹ̀jẹ̀ yẹn kúrò títí lọ́jọ́ kejì. Ẹ̀wà rí yẹn, ó wá ní gbogbo ohun tóun sọ jáde ń bẹ̀ wípé rọ́ ni, pé wọ́n ní kóun ó sọ ni, wípé wọ́n ní kóun ó sọ jáde ni, tí wọ́n ní kóun ó sọ jáde lòun sọ jáde. Ẹ jẹ́ ká bira wa. Fídíò yìí á rọ̀pọ̀lọpọ̀ àṣírí o, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lọ síbi tí a ti gbé àwọn àṣírí yẹn jáde, mo fẹ́ ká kọ́ kájọ dúró ṣe àpérò yẹn gẹ́gẹ́ bí ọpọlọ ti tèmi ṣe mọ́. Ẹni tó bá mọ̀ wípé lẹ́yìn ìgbà tó ń bá tún sọ̀rọ̀ tán, wọ́n jáde láti sọ ọ̀rọ̀ míì, then tí wọ́n mú òun fún, ẹ rí wípé wọ́n ń pariwo wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ record Òlóòlù, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ya fọ́tò rẹ̀. Ẹ rí pé àwọn tí ń ṣẹ́gun Òlóòlù náà, wọ́n ní wọ́n pariwo rẹ̀ jáde, pàápàá jùlọ bàbá wa ẹni ńlá wa, ẹni yẹn ní àpọ́nlé, ọba Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa ọba Rasheed Ládọjà. Mosífìlà fúrí adé kájí ọpẹ́ lórí kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, irúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọ̀kẹ́ni, káwọn ìṣọba kan jẹ kó pẹ́. Ìlú Ìbàdàn níbàjẹ́ àtàgbègbè rẹ̀.
Eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, àwọn àyà máa fọhùn bí èèyàn. Iwájú iwájú lẹyẹ fọhùn, òkè lókè lẹyẹ fọhùn, iwájú iwájú nílùú Ìbàdàn máa lọ. Ẹ rí i pé bàbá wa Olúbàdàn tún ní Ìbàdàn gangan, wọn láwọn gangan kéde wípé eégún ó jáde, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ya fọ́tò, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe fídíò rẹ̀. Wọ́n dẹ̀ dárúkọ àwọn àdúgbò tí yó gbà kọjá, àwọn àdúgbò tí ó rìn láti bẹ̀rẹ̀ tí ó fi jáde. Ọjọ́ kan ní fi jáde, ọjọ́ 2, ọjọ́ 3 ní tàbí ọjọ́ 7 ni. Wọ́n ní wọ́n kéde rẹ̀, gbogbo àwọn àdúgbò tí ó gbà wọ́n sì sọ ọ́. Ẹ dákun, ẹ wá jẹ́ ká kọ́ bíra wa, nítorí wípé a lè torí pé a jẹ́ mùsùlùmí, a lè torí pé a jẹ́ Kìrìsìtẹ́nì tàbí oníṣẹ̀ṣe ní tí àwa bá rí sí ká má lè sọ jáde. Ìdí nìyẹn tó mú wa sọ jáde. Àwọn àáfàá tó lọ bá Wásílà nílé, tí wọ́n ń fi ọ̀rọ̀ wá Wásílà lẹ́nu wò wípé mùsùlùmí ni, ṣé mùsùlùmí rẹ̀ máa kírun? Olóhùn ò kì í kírun. Dẹ̀ ń ṣe Wásílà ló pè wọ́n ni àbáwọn ni wọ́n wá Wásílà kàn? Ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé Wásílà ń sọ fún wọn wípé wọ́n gba 400,000 lọ́wọ́ ọkọ òun, tí wọ́n dẹ̀ ti Wásílà lẹ́yìn, tí wọ́n wà lẹ́yìn Wásílà wípé àwọn ọba jà, pé human rights wà lára àwọn, àwọn ọba jà fún ẹ̀tọ́, pé wọn ò lẹ́tọ̀ọ́ láti gba owó lọ́wọ́ rẹ̀. Pàápàá jùlọ, ó lọ́kọ̀ òun lọ́sàn-án ló transfer owó yẹn sí wọn, ₦400,000 látòrí OPay account ẹ̀, pé receipt wà lọ́wọ́ rẹ̀, wípé wọn ò lẹ́tọ̀ọ́ láti gbowó lọ́wọ́ rẹ̀. Ṣé pàápàá jùlọ ni wípé eégún Òlóòlù ò láṣẹ, wọn ò lábẹ́ òfin ìjọba wípé kí wọ́n announce pé àwọn obìnrin ò gbọ́dọ̀ gbàbì kan kọjá, àwọn obìnrin ò gbọ́dọ̀ jáde nítorí eégún Òlóòlù. Ẹ rí i pé àwọn àáfàá mùsùlùmí kan wọn lọ bá ara sì rẹ̀ mi fídíò yìí o, mo fi ní káwo fídíò yìí láti bẹ̀rẹ̀, káwo òdòkun, ká lè rí ìtumọ̀ ẹ̀ gangan. Àwọn àáfàá mùsùlùmí tó lọ bá Wásílà nílé, ẹ dákun tó lọ náà bẹ jẹ́ ká kọ́ bira wa. Nǹkan tí wọ́n bá kéde pé má ṣe nǹkan yìí, má ṣe nǹkan yìí, tó bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí ó ṣẹlẹ̀, tàbí má ṣe rárá, tó bá ṣe yọ lẹ́yìn, ẹ̀yìn rẹ̀ lè dá o, ó lè má dá o. Kí ló dé tí àwa àáfàá mùsùlùmí tí a máa ń gbó àwọn èèyàn láyà wípé kò sí tí ó ṣẹlẹ̀? Kí ló dé tí àwa àáfàá mùsùlùmí tí a máa ń gbó àwọn èèyàn láyà wípé scam ní gbogbo ẹ̀, irọ́ lásán ni, Yorùbá level ni, pé kò sí nǹkan kan tí a ṣe nìyẹn? Ẹ dákun, ẹ jẹ́ ká bira wa. Nísìnyí, fídíò tí Wásílà ṣe jáde, tó ṣe jáde lórúkọ ara ẹ̀, lẹ́ àwọn fọ́tò tó yà jáde lórúkọ ara rẹ̀, tó wá post ẹ̀ sórí TikTok rẹ̀, tí ń kéde wípé bí báyìí ni Olóòlù wà, bí báyìí ló ń gbà lọ. Ẹ dákun tó lọ́nà, ẹ jẹ́ ká kọ́ bira wa náà, ṣé ara àwọn eléégún ni Wásílà? Ṣé ara àwọn eléégún Olóòlù sólòsà ni Wásílà? Ẹ̀yin náà gbórúkọ rẹ̀, kìí ṣe ara àwọn eégún Olóòlù ni, kìí ṣe oníṣẹ̀ṣe ni. Then ntí gbogbo èèyàn bílùú Ìbàdàn ṣe tóbi tó yẹn, ẹ dákun, ẹ jẹ́ kájọ bíra wa, kájọ gbé yẹ̀wò. Lẹ́yìn Wásílà, bóyá wọ́n bá tún mẹ́lòmíì àlè sọ o, èèyàn mélòó gangan ni wọ́n mú wípé orúfin táwọn ṣe yẹn tí àwọn oníṣẹ̀ṣe ṣe? Ẹ má jẹ́ ká tara wa. Eégún ò lè jáde nílùú Ìbàdàn ibi tí ìlú Ìbàdàn gbòòrò tó, tí police station dẹ̀ pọ̀ rẹpẹtẹ lóríṣiríṣi, tíjọba dẹ̀ wà ń bẹ̀. Ìjọba gbọ́dọ̀ mọ̀ sí jíjáde Olóòlù torójú ti là. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé allegedly lèmi ń sọ o, kò dá mi lójú, but mò ń rò wípé ìjọba gbọ́dọ̀ mọ̀ sí. Ní tí ìjọba fi gbọ́dọ̀ mọ̀ sí ni wípé tá a bá wo bí wọ́n ṣe ń gbé Olóòlù jáde láyé John tèmi yìí wà kékeré, wọ́n lọ́fẹ̀ẹ́ mọ́ síbi tí rògbòdìyàn sábà wà, ní rògbòdìyàn tó lágbára gidi, tó jẹ́ wípé àwọn èèyàn máa ń farapa ń bẹ̀. Ìdí nìyẹn kọ́ àbí mo ṣe ń gbọ́ rí pé wọ́n náà ti ban Olóòlù rí, pé ìjọba ti tẹ́wọ́ gba ọ̀rọ̀ rẹ̀ rí, tó wá fi ń jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe, àwọn gan restructure rẹ̀, wọ́n ń yọ àwọn nǹkan tí wọ́n mọ̀ wípé ó lè tàbùkù àwọn, ó lè tàbùkù eégún, ó lè tàbùkù ṣẹ̀ṣe, wọ́n ń yọ ọ́ kúrò nínú ìgbégún jáde Olóòlù gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́. Then wọ́n ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọn ò kí ń dágbére pé bí báyìí ni wọ́n gbà kọjá, anywhere àdẹ́ ti bá pàdé, tó wá jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí ń fi orí ko ẹ̀wà rí yẹn. Wọ́n ní tílẹ̀ ń fà ní wípé àwọn obìnrin tó bá ti fojú ko tí wọ́n bá rí láyé jọ́hun, wọ́n ní gbogbo wọn padà lọ bọ́lọ́ọ̀lù nílé kó fáwọn ní ẹ̀rọ, kó fáwọn létùtù rẹ̀, wípé wọ́n ń lò láti gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ń lò láti gba àwọn nǹkan dúkìá mi lọ́wọ́ àwọn èèyàn, gẹ́gẹ́ bí tí àwọn afáyẹn sọ àlẹ́jẹ́ lè ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ní tí wọ́n bá ní kéèyàn ọmọ ṣe, Pé kinní yìí o, lásìkò báyìí o, má ṣe o, tó sì mọ̀ wípé o kì í sara wọn, tó dẹ̀ mọ̀ wípé ọ̀ máa ń pa nǹkan tí wọ́n ń ṣe yẹn, tó dẹ̀ mọ̀ pé kò ń ṣe inú ẹ̀sìn tiẹ̀ ni wọ́n ti ń ṣe. Ẹ dákun tó lọ náà ba sọ yẹ ká máa gbó àwọn èèyàn láyà wípé kéèyàn lọ ṣe yẹn. Mo fẹ́ káwọn àbá mùsùlùmí kún ó ṣe àkíyèsí, nítorí wípé wọ́n bi Wásílà, Wásílà ní kò sí nǹkan tó sòun. Wọ́n ní ṣé Wásílà ń yọ ẹ̀jẹ̀ ń di? Olóhùn ọ̀yẹ̀jẹ̀ ń di. Ṣé wọ́n ní wọ́n bi Wásílà pé ṣé ń yọ ẹ̀jẹ̀ létí? Olóhùn ọ̀yẹ̀jẹ̀ létí. Wọ́n wá ní kí ló dé tí wọ́n fi mú, kíni tí ń dààmú ẹ̀ gangan? Ó ní nǹkan kan ò dààmú òun. Lẹ́jẹ́ ká bira wa, kí wàá lóde tó ń gangan sọ jáde níbi ojúbọ wípé òun dẹ́jẹ́ ní òun yọ ẹ̀jẹ̀ létí, para àwọn ọ̀balẹ̀ mọ́ lágbà tóun ti ṣe fídíò tóun ṣe? Kí ló dé tóun gangan sọ? Kí ló dé tí kò takú lórí ọ̀rọ̀ tó lórí bó ṣe ṣẹlẹ̀ gangan wípé rárá o? Kọ́dà láti polisi ẹ̀ ló ti ẹ̀kọ́ takú pé rárá, n tóun ṣe, n tóun ṣe nìyí, kò jù bẹ́ẹ̀ lọ. Dípò ń ya fọ́tò rẹ̀, òun dẹ̀ ti gbé fídíò rẹ̀, òun gbé sórí TikTok dẹ̀ wọ́n dẹ̀ rí kọ́ wá ṣàlàyé bó ti rí. Dẹ́yìngbà wọ́n tún gbé dé ilé àwọn eléégún nílé Olóòlù gangan, níbi ìdí òòṣà yẹn gangan, kí ló dé tí ò takú jálẹ̀ wípé ìtẹ́ ní kò wọ́n máa sọ yìí pé òun ò sọ bẹ́ẹ̀, pé kò ṣẹlẹ̀ sóhun? Kí ló dé tí kò sọ, tó wá jẹ́ wípé nǹkan míì ló ń padà ń sọ wípé tóun ò bá sọ bẹ́ẹ̀, wípé wọn mọ tó lè ṣẹlẹ̀ kí wọ́n má tẹ́wọ́ gbà fún òun? Dẹ́yìn kí wá ló dé tó jáde padà? Kí ló dé tó jáde padà tí ó tún sọ̀rọ̀ míì níbi fídíò ìyá ò rí àṣírí ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń lọ? Ṣùgbọ́n kókó rẹ̀ tẹ́mi fẹ́ fàyọ ẹ̀rí pọ̀sẹ̀ nígbà ayé Muyideen, nígbà tí Muyideen pẹ̀lú Àgbàlá Gabriel náà, táwọn afá kan náà dìde, afá àjígini tí wọ́n bá kọ̀ fún Muyideen. Ìtẹ̀yìn bá ti mọ̀ wípé kìí ṣẹlẹ́sìn òun ló ń ṣe, tí wọ́n dẹ̀ kéde wípé má jáde, wọ́n ń sọ̀rọ̀ lóru, wọ́n ní má jáde, kìí ṣẹ̀sìn rẹ ní í ṣe, kìí ṣèran rẹ lọ́wọ́ à ń bẹ̀, kìí ṣe àwọn tẹ́ẹ̀jọ jẹ́ ẹlẹ́sìn kan náà lọ́wọ́ à ń bẹ̀. Lẹ́yìn wo tí Muyideen náà lọ́dọ̀ Christian ló ti lọ kọ́lé, ní wọ́n bá kọ́lé ní wọ́n bá ṣe gbogbo ẹ̀, ọmọ wípé wọ́n yìí ṣẹlẹ́sìn rẹ̀ tó fi tẹ̀lé wọn lọ. Nígbà tọ́rọ̀ wá dàrú tán ni làwọn àfọwọ́ àmọ́ dìde pé àwọn fẹ́ ja ẹ̀tọ́, àwọn fẹ́ gbẹ̀tọ́ fún un. Kí ló dé tí Wásílà rúfin wọn? Kí ló dé tí Wásílà ò gbọ́rọ̀? Kí ló dé tí Wásílà ń lórí kunkun dẹ́ níbi orúkọ tó lóun ń jẹ́ gangan? Ilé tí mọ̀ pé Wásílà yìí gangan ò kì í sẹ́ni kankan tí ń gbọ́rọ̀, wàhálà lòun gan wá káàkiri. Wọ́n bá fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí nígbà tí wọ́n bi Wásílà gangan pé kí lorúkọ rẹ̀, wọ́n fẹ́ kí ẹ̀yin gangan fi ti ara yín gbọ́. Ìgbà tó pe Wásílà tán, orúkọ wo ló tún pè lẹ́yìn rẹ̀? Ìbẹ̀lẹ̀ ti mọ̀ wípé Wásílà ò ṣe gbéjà. Orúkọ rẹ̀ gángan ti fi hàn wípé ìpáǹlẹ̀ èèyàn ìní Wásílà, ìpátẹ̀yàn ní Wásílà. Kọ́dẹ̀ má jẹ́ ká tara wa, ó jẹ́ ni tó burú gẹ́gẹ́ bí orúkọ tí ó fi kún orúkọ Wásílà. Èmi kọ́ lè bí ọ sọ o, òun náà ló máa fi orúkọ ara ẹ̀ sọ. Wọ́n fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ wo àwọn fọ́nrán yìí lẹ́yọ̀ kejì wọn ògùn, ká wá gbọ́ interview tí wọ́n bi Wásílà, ká gbọ́rọ̀ táwọn oníṣẹ̀ṣe sọ pa Wásílà, ká gbọ́ ọ̀rọ̀ tí àwọn míì náà lọ bá Wásílà ńlé pẹ̀lú màmá rẹ̀ tí wọ́n bi màmá rẹ̀, ọ̀rọ̀ tí wọ́n bi Wásílà. Ẹ jẹ́ ká gbọ́. Sọ yẹ kéèyàn tẹ̀ lófin àbí kò yẹ kéèyàn tẹ̀ lófin? Tẹ̀ ń sọ yẹ kí àwọn ìmáàmù, àwọn àfáà wa, àwọn lọ́ọ̀yà wa nínú ẹ̀sìn kan máa gbó wa láyà wípé tí Olóòlù bá kéde kankan pé ká jáde, kò sí ní tí ó ṣẹlẹ̀, pé kọ́ máa tì wá lu àwọn oníṣẹ̀ṣe tàbáwọn ẹlẹ́sìn mi náà, torí tí wàhálà rẹ̀ bá ṣẹlẹ̀, àwọn ń dúndò pé àwọn dúró fi lọ́ọ̀yà fún Wásílà tàbẹ́ni tó bá ṣerú nǹkan yẹn. Tẹ́ni tó bá jẹ́ wípé Wásílà gangan wá kú nítorí tó ṣe yẹn sì bá ṣé wọ́n lè dúró fòkù rẹ̀ gangan? Tí wọ́n bá wá dúró fòkù rẹ̀, tí wọ́n bá wọn oníṣẹ̀ṣe jà, tí wọ́n wí ni wọ́n sí Wásílà lè jí. So ìdí nìyẹn tẹ́mi gbà fídíò jáde. Ẹ tẹ̀lé mi ká lọ gbọ́rọ̀ lẹ́nu Wásílà gangan, ohun tó ń ṣẹlẹ̀ ní pàjáwìrì.
Gbogbo nǹkan tán ní kára, wọ́n sì wá gba 400,000 lọ́wọ́ ọkọ mi. Ó ṣe transfer yẹn fún wọn láti Opay ni, receipt wà lórí fóònù ẹ̀. Àwọn nǹkan tó wá ní kí n sọ ni wípé ẹ̀jẹ̀ àgbà tí mo ti fojú kan Olóòlù, ara mi ò balẹ̀ láti sọ ẹ̀ tí mo fi wá sí òde ayé táwọn èèyàn fi mú mi wá síbẹ̀. Níwẹ̀ àwọn onídẹ̀wà gbé mi ní ṣọ́ọ̀bù mi.
Ní kò sọ yẹn jáde.
Wọ́n ní kí n sọ.
Só sì rí bẹ́ẹ̀ fún wọn?
Ara òun kankan ò ṣe mí. Wọ́n wá ní pé kí n sọ bẹ́ẹ̀ pé ẹ̀jẹ̀ ń dà lára mi, pé àgbà mo fi ń ẹ̀jẹ̀ létí àti ìdí. Èmi ò dẹ̀ rẹ̀ jẹ́ kankan, mi fi kankan sára, kódà mi píríọ̀dù kò tí ì dé.
Tó bá jẹ́ pé lóòótọ́ ń bá ní wípé ẹ ń bá ti rí Olóòlù, obìnrin tó bá rí Olóòlù, nǹkan ó ṣe, wàláì kò ní ìdí wàhálà. Ẹ má kò tọ́ọ̀gì lẹ́yìn wọ́n bó ti mọ̀ kí sáàmù nítorí pé wọ́n tó ṣe fídíò fún wọn sọ pé àwọn fẹ́ ṣe fídíò lẹ́yìn ìgbà wọn ti ṣètùtù wọ́n tó ọ wá sọ pé nǹkan báyìí ní ń ṣẹlẹ̀ sí ọ tí àfi wá ṣe fídíò. Ẹ̀wò kẹsẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀wò pákéjì Ẹ̀wò pákéjì torí ojú àbàbà tó dúdú gbà kan tí a máa bọ Olóòlù pawó.
tó frame.
So kí bó ló ṣe ṣẹlẹ̀ ní sókè ọ̀rọ̀ òṣòlólù òṣòlólù?
Ẹni ọjọ́ Thursday sí olóòlù wá sí àdúgbò Olúbalẹ̀, mo wà nínú ilé ní òkè bẹ́ẹ̀, nínú ilé ní òkè bí tá a ti kókó níbẹ̀ ni mo wà. Orí mi yàrá bí tá a wà, net wà níbi ojú oúnjẹ òun, ibẹ̀ ni mo ti ṣe fídíò mọ́tò àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn èèyàn tí wọ́n wà ní títí káàkiri pé wọ́n ń dúró de Olóòlù. Olóòlù kọjá níbí báyìí, pé káwọn èèyàn lè máa sá lọ, pé Olóòlù sàrà àtọ́lú ni mo kọ síbi fídíò yẹn, pé káwọn
Ọkọ síbi fídíò ló ṣe àbí fọ́tò?
Fídíò tí mo fídíò àwọn Àmọ̀tẹ́kùn tí mo ṣe yẹn, mo wá kọ Olóòlù sàrà àtọ́lú síbẹ̀ káwọn èèyàn mọ̀ lè bá gba ọ̀nà bíbá yìí wá padà bọ́. Mo ṣàkóso fídíò yẹn, bó ṣe dálé, àwọn èèyàn ní kí n delete. Àwọn èèyàn message mi TikTok, wọ́n ní kí n delete àwọn fídíò yẹn pé kò dá nǹkan. Mo lè delete ẹ̀ lójú ẹsẹ̀ lórí mo pé wọ́n ti screenshot fídíò yẹn. Wọ́n ṣàwá bá mi lọ́jọ́ Saturday, lọ́jọ́ Friday ní bí ọwọ́ ọ̀sán. Mo ti lọ́wọ́ wọn àwọn Sokoti àtẹnìkan, àwọn méjì náà wá. Wọ́n ní ṣé mi ni mò ń jẹ́ mi ì sí ní ṣọ́ọ̀bù, mo lọ wà ọ̀tún mo ṣe dé.
Sokoti yẹn ń gbọ́ mi.
Ó dà ìpọ́n náà di òní ìmọ̀ bẹ̀bẹ̀. Bí mo ṣe dé ṣọ́ọ̀bù padà ní ẹ̀ńtàjọ àṣọ́ọ̀bù sọ pé ṣé mo ráwọn tí wọ́n wá mi. Mo náà wọn ò mo kàn ní wọn tó dúró níbi pọ́ọ̀pù tó wà ní ọ̀fọ́dọ̀ wa. Wọ́n wá ní kí n wá mi wá lọ bá wọn. Wọ́n ṣe wá bá mi ní ṣọ́ọ̀bù nìyẹn pé ṣé mi ni mò ń jẹ́ Adé lásìkò wọn wá nìyẹn. Wọ́n kẹ́ bẹ̀rẹ̀ sí bí àwọn tó ní mí ṣe pé wọ́n ní bàbá mi kìíní kan, bàbá mi dẹ̀ ti kú, ìyẹn ò tèmi. Bó ṣe wá di ó sàní àwọn ń gbé mi lọ ní nǹkan nǹkan, àwọn tí wàá gbé mi bọ̀ nísìn, wọ́n ti pa àwọn ọlọ́pàá ní ẹ̀kan wá gbé wọ́n sá. Àwọn èèyàn sábà mi bẹ̀bẹ̀ nǹkan, àwọn tó wà lọ́dọ̀ àwọn balógun àdó amúkan, wọ́n ní kò sọ́wọ́ mẹ́ káwọn sá gbé mi lọ. Bó ṣe wá di àwọn adé bí ọ̀rẹ́ méjì ní Sokoto, sọ pé kánjá káwọn òde ọ̀dà àwọn eléégún ní òde ajé, kọ́mọ gbé mi lọ́dọ̀ àwọn kábíyèsí nǹkan. Wọ́n sàn pariwo pé Olúbàdàn ní káwọn wá gbé mi, Olúbàdàn ní káwọn wá mi rí, Olúbàdàn ní káwọn wá mi kàn, àwọn mi ó sẹ́wọ̀n ẹlẹ́wọ̀n, màá sẹ́wọ̀n pé tí mo ṣe yí ìwẹ̀ wọn ni ó jà sí nǹkan kan tó torí èyí sí wẹ̀, Olúbàdàn ló ti lọ́wọ́ sọ́rọ̀ mi nǹkan. Wọ́n ṣáà mú mi lọ, wọ́n mú mi débẹ̀ fún ti ẹ̀kún lẹ́mọ̀ ń bẹ́ wọn. Wọ́n ní àwọn èèyàn wà mí ní pé wọ́n gbé mi lọ sí police station padà pé àwọn ò dàrí jẹ́ mi. Bó ṣàṣẹ dọjọ́ Saturday, wọ́n ní wọ́n kán wá gba béèlì mi, wọ́n dẹ̀ gbà mí, wọ́n gbà mí jáde.
Ó sùn mọ́júmọ́ ni?
Mo sùn bẹ̀ mọ́júmọ́, mo sùn akúkú mọ́júmọ́.
O sọ agúgù mọ̀júmọ́?
Bẹ́ẹ̀ni.
Torí pé o ṣe fídíò tó kọ̀ọ̀kan pé Olóòlù sàrà.
Àràdà tó lula.
Àtolú lásán, ok. Kì í dẹ̀ ṣe inú fídíò yẹn kò sí olóòlù gangan nínú fídíò yẹn.
Mi ìmẹ́ tó ń jẹ́ lólùgán, mi ìrí àwọn èèyàn tó súnmọ́ lólùgán bẹ́ẹ̀, àwọn tó dúró káàkiri, àwọn Àmọ̀tẹ́kùn.
Gbogbo àgbáyé náà ń gbọ́, àwọn àgbáyé náà ń gbọ́.
Bọ́ bó ṣe wá di wọ́n ti gba bẹ́ẹ̀lì mi tán ní wọ́n sọ wípé àwa bọ́ta, mo ti ẹ̀kọ́ bàtà mi dání pé kí n máa, wọ́n wá ní ẹyin pé kí n lọ wọnú mọ́tò. Ibo ni a tún lọ? Wọ́n sọ pé mò ń lọ sí òde ajé, pé wọ́n fẹ́ ṣe orò fún mi. Àwọn èmi tó tẹ̀lé mi náà, àwọn náà tẹ̀lé mi. Wọ́n ní ká máa lè sùn tọ́ta sáde bẹ́ẹ̀. Wọ́n ní káwọn ọmọ mi lọ ra ẹran, wọ́n lọ ra aṣọ pupa, wọ́n ra bíléèdì, torí mọ́ mi yóò bá mi fa irun orí mi. Nígbà tí wọ́n ṣe gbogbo ẹ̀bọ nǹkan tí wọ́n kàn ní pé kí wọ́n wá gbé ẹran sí mi lọ́rùn, wọ́n ní kí n máa gbé ní ìsò nídìí ògùn, kí n jókòó sórí odó. Mo sáà dọ̀tẹ̀, mo ṣe bẹ́ẹ̀, mo bọ́ṣọ, mo ṣe gbogbo ẹ̀. Bó ṣe wọ́n ṣàṣetán, wọ́n wá mú ẹran yẹn, wọ́n pa ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n pa sí kásá ni wọ́n pa orí mi gan-an ti pa, torí orí mi lẹ̀jẹ̀ rẹ̀ súlé straight. Wọ́n pa síbẹ̀, wọ́n dẹ̀ dà sí mi lórí. Wọ́n ṣàṣetán, táṣe wọ́n ṣetán, tá wá wọ inú ilé náà, wá sọ pé wọ́n fẹ́ ṣe live fún mi, pé wọ́n máa ṣe fídíò fún mi, wọ́n máa ṣe live. Bí wọ́n fi ń ṣe kíní yẹn náà, àwọn èèyàn náà ń ṣe fídíò táwọn èèyàn ṣe ń ṣépè fún mi tán. Àwọn kọ̀ọ̀kan ń ṣàdúrà, àbáwọn dẹ́ẹ̀kọ́ wà ní àwọn ọmọ tẹ́tọ̀ rẹ̀ pèpè làwọn ń ṣe pé kí wèrè gbórí pé nǹkan. Wọ́n dẹ̀ ní kí n jó káàkiri ìdí ògùn wọn. Mo ṣáà ṣe gbogbo nǹkan ní kí n ṣe. Wọ́n ṣe wá ṣe tán, mo ṣáà wọlé. Wọ́n ní ẹ̀jẹ̀ yẹn gbọ́dọ̀ gbẹ̀rún làpéjọ kejì ní kí n tó wẹ̀. Àárọ̀ ọjọ́ kejì mo ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe live o, pé wọ́n máa ṣe live fún mi. Live tó dẹ̀ máa ṣe, ó láwọn nǹkan tí mo gbọ́dọ̀ sọ nínú live tó fẹ́ sọ. Àwọn nǹkan tó wá ní kí n sọ ni wípé ẹ̀jẹ̀ lágbà tí mo ti fojú kan Olóòlù, ara mi ò balẹ̀ láti sọ ẹ̀ tí mo fi wá sí òde ayé táwọn ẹ̀mí fún mi wá síbẹ̀. Níwẹ̀ àwọn náà dẹ̀ wà gbé mi ní ṣọ́ọ̀bù mi.
Ní kò sọ yẹn jáde?
Wọ́n ní kí n sọ.
Só sì rí bẹ́ẹ̀ fún wọn?
Rárá, nǹkan kò ṣe mí. Wọ́n wá ní pé kí n sọ bẹ́ẹ̀ pé ẹ̀jẹ̀ ń dà lára mi, pé àgbà mo ti ẹ̀jẹ̀ létí àti ìdí. Èmi ò dẹ̀ rẹ̀ jẹ́ kankan, mi fi kankan sára, kódà mi píríọ̀dù kò tí ì dé mi ì ṣe. Mo sáà sọ gbogbo tán ní kí n sọ gbogbo ẹ̀ pátápátá. Ó sì ní kí n sọ pé ara mi ò yá, ara mi ò balẹ̀, nǹkan kan, gbogbo ẹ̀ ni mo sọ. Ó dẹ̀ ní pé nǹkan táwọn fẹ́ ṣe ti tán, pé àwọn èèyàn mi lè mọ́ lọ. Bọ́ wọ́n ṣe wá ṣe tán náà wá pé ẹ̀yìn daddy wa àti ọkọ mi wọlé. Ìyẹn sáà bínú jáde, bóyá ó ní wọ́n ṣe pé nǹkan kan bú òun, pé ìgbà tó wù ní ká bá wọn reduce owó tán fẹ́ gbà. Lẹ́yìn ìgbà tára gbogbo nǹkan tán ní kára, wọ́n sì wá gba 400,000 lọ́wọ́ ọkọ mi. Ó ṣe transfer yẹn fún wọn láti Opay ni, receipt ẹ̀ wà lórí fóònù ẹ̀. Wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀.
Owó béèlì nìyẹn o.
Rárá.
Náà ni owó béèlì.
Rárá,
Olóòlù náà ni ó ti yé mi.
Ní àwọn ọlọ́pàá gba tiwọn lọ́tọ̀, àwọn náà ṣe wá.
Ìtumọ̀ sọ yé mi sẹ́, owó béèlì ní olóòlù.
Àwọn sáà wọ́n gba 400,000, wọ́n gba 400,000 ní ọwọ́ ọkọ mi. Ó ṣe fún wọn ní transfer. Wọ́n dẹ̀ ní pé ká máa lọ, kó tó pé nǹkan kò ní ṣe mí. Bọ́n bó ṣe wá di àárọ̀ ọjọ́ kejì, ó tiẹ̀ wá bóyá torí àwọn òun wọn ibi tẹ́mi wà ní ilé jẹun kankan. Mo wá pe nọ́ọ̀sì ní pé kán wá fún mi ní drip. Ibi tí wọ́n ti wá fún mi ní drip yẹn lọ ni àwọn yẹn tí wá pè mí wọlé. Gbogbo yẹn sáà ń pè mí, sẹ́mi ìsìlọ́ọ̀ láì ní sẹ́mi nítorí tó ń lọ ni. Wọ́n ní o ti kú. Wọ́n lé mi òkú, èmi ni mò ń bá yín. Àwọn tí mo lè bá sọ̀rọ̀, mo bá wọn sọ̀rọ̀. Àwọn tí mi lè reply wọn, mo ti ẹ̀ fi wọ́n lẹ̀, mi reply. Irú ọlọ́rẹ̀ mi kankan sí yẹ pé mi ti ẹ̀ fọkàn sí pé òun nìkan ló post pé mo ti kú àti bó ṣe ń fárí fún mi, gbogbo ẹ̀ bó ṣe ń ṣe. Ọ̀rẹ́ mi yẹn ló post ẹ̀ ní WhatsApp mi tí mo rò pé àti ìwé ẹ̀ kó post irú nǹkan yìí tó dẹ̀ mọ̀ pé mi ni mo wà lórí ìdúró bọ̀. Àwọn èèyàn sáwọn onígbùpẹ̀ wọn gbèsè pé ó ṣáà delete. Ó ṣe ń sàn pariwo ti kú, ti kú. Èmi ò kú, èmi ò kú. Àwọn nìkan wá ní pé kí n ṣe, kémi náà ṣe fídíò, kí n jẹ́ kán mọ̀ pé mo wà ní àyè. Mo ní mi lè tí ì rí TikTok mi wọ̀, àṣé wọ́n ti delete TikTok mi gan. Ìgbà tí mo fẹ́ login padà, kò gbé account mi wá. Mo ẹ̀ṣẹ̀ sí account mi ni.
Pé káwọn èèyàn follow mi, mo ẹ̀ṣẹ̀ sí padà ní. Nǹkan tó wà mẹ́rin bọ́, mo ti ṣe fídíò láwọn pé mi ò kú.
O ṣe fídíò láàárọ̀ yìí.
Mo ṣe.
Ọlọ́run níjọ́ bàjẹ́. Akí gbogbo ẹni tẹ́ ń wúwà ní tí ó jẹ́ kí á wá síbí, òun náà ni information burúkú tí wọ́n ń gbé káàkiri lórí ọmọbìnrin, bó ti jẹ́ pé àwọn ọ̀rọ̀ wà lábẹ́ rẹ̀. So mùsùlùmí ni ọ́, ṣùgbọ́n èyí kírun tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí èyí kírun? Bó ti jẹ́ pé nínú Islam ntọ́ lọ sí a lè sọ pé wọ́n fọ́ọ̀sì ẹ̀ lọ sí, torí ntọ́ ṣẹlẹ̀ sí ọ ti kọjá ọjọ́ orí rẹ̀. So bí gbogbo wọn ṣe kó gìrìgìrì fún ọ, àmọ́ tó ti bẹ́ẹ̀, ìwọ náà kọ́kọ́ lọ gbájúmọ́ tọ́lọ́n báyìí, nítorí òṣìṣẹ́ òun kọ́ tọrọ àforíjì lórí rẹ̀. Akálàṣe wọn fọ́ọ̀sì ẹ̀ sí ni o. Kódà àtúlẹ̀ ní kó wí kẹ́límà ṣàhádà, kó tún wípé ashhadu an la ilaha illallah, sọ bẹ́ẹ̀.
Ashhadu an la ilaha illallah.
Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Wa ashhadu anna Muhammadan abduhu Wa rasuluhu.
So sórí ntí ó ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wà, àwọn Yorùbá sọ yí pé eégún tó bá ti bọ́ta, ó ti kúrò níwọ̀n èèwò. Ìlú yìí òfin wà, ṣùgbọ́n àwọn kan máa ń fẹ́ fọwọ́ pa òfin lójú. Àpáǹgbé kámẹ́rà nígbà má jọ̀wọ́ ọ̀rọ̀ gbọ̀n o. So àwọn èèyàn máa ń fẹ́ fọwọ́ pa òfin lójú. Ntí ọmọbìnrin tó ṣe kìí ṣe ọ̀ràn, kìí sọ̀ràn lọ́dọ̀ tiẹ̀. Òun gán tó ní bìlífù ní olólù tí ó sì yẹ kó ní tóbìnrin ìrí tọrọ sápamọ́ ni àwọn èrò ẹ̀yìn ibẹ̀ lọ yá tó wá sọ fún tó ṣe fídíò pé táwọn èèyàn mọ́rin ládùúgbò bí yìí o. Kò sí òfin kankan ní Nàìjíríà tó lè sọ wípé ẹnìkan kan wọ́n mọ̀ jáde torí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ìjọba nìkan ló láṣẹ rẹ̀ pé ó yá, mo declare curfew. Bóyá ni kó sì máa declare curfew fóbìnrin sóbìnrin kọ́ ló bó lóòlù. So obìnrin ló lóòlù dáadáa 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 ní o. 1977 bàbá jágbé káwọn ilé àbọ̀ta tí wọ́n So oníjọ́ Jímọ̀ táwọn ilé àti wọn lóòlù, ẹni tí wọ́n ti mọ̀ kalẹ̀ ní kọ́ lọ́ mọ̀.
Lọ́jọ́ Jímọ̀.
So àwọn ilé àwọn àbájágbé méjèèjì tó lóòlù, wọ́n ẹsẹ̀ lọ́wájì 1991. Olóòlù tí wọ́n rí ọdún 1978 ló kú.
1978.
So olóòlù kan táwọn obìnrin fojú rí. And tó bá jẹ́ pé lóòótọ́ ń bá ní wípé ẹ ń bá ti rí olóòlù, obìnrin tó bá rí olóòlù, nǹkan ó ṣe, wàláì kò ní ìdí wàhálà. Ẹ má kò tọ́ọ̀gì lẹ́yìn, ẹ má ká àwọn wúlígánsì lẹ́yìn. Ṣùgbọ́n náà ti sọ fún àwọn Al-Qur'an Karim pé gbogbo ẹni tí bá ń jọ́sìn fún nǹkan mìíràn lẹ́yìn Ọlọ́run, ẹni ó máa dààmú lórí Ọlọ́run rẹ̀. Kì í sọ Ọlọ́run tiwa, òní ń tọ́jú tiwa. Lẹ́nìkan bá ní òun fẹ́ lọ bọ́lọ̀ jà ní kọ́kọ́ rí sẹ́mà, Ọlọ́run ń tọ́jú wa. Ṣùgbọ́n tó bọ́ kúta kalẹ̀, tẹ́ ẹ bá fẹ́ lọ kókòtà má dédé Ọlọ́run ní o sọ́lọ́run wá nù sí bí wọ́n lọ ń protect Ọlọ́run rẹ̀. Ok, tẹ́ ẹ bá rí ẹni tó obìnrin tó bá rí olóòlù, ẹ fi ilẹ̀. Tí nǹkan bá ṣe ṣe bí yọ̀wà báyìí òní nìkan ṣe máa kó tọ́jú pé ṣé ìgbọ̀pẹ́ ní kó bẹ́ẹ̀ máa ẹ̀yin lẹ̀ ń dáyà àjáwọn èèyàn ṣé bí mo rí ni ìwọ kọjá. Ẹjẹ́ àjọ mú táìmù kúrò lọ́ọ́ máa bọ̀ táwọ̀ káwọn ilé àti ajáde ọkà dùbẹ́ àárí kó ń rí àtúmọ̀ sí fílẹ̀ lójoojúmọ́ pé yàrá gbẹ́dá sí ìbẹ́lá yóò yàtà mẹ́tò ń bẹ́lá yóò ebi ẹni tó abojú kan kò ní di wàhálà kẹ́ ẹ máa tádà, kẹ́ ẹ máa halẹ̀ máwọn èèyàn, kẹ́ ẹ máa káwọn máa ń gbé, kẹ́ ẹ máa káwọn tọ́gbìn ajẹ́ pé nǹkan yẹn ò rí. Ẹ fẹ́ máa fáyé ní pákéjì ni pákéjì sẹ́sìtì gbánéjì ni pé tẹ́nìkan láti rí ròlù nǹkan tó ń ṣe wà lọ́ọ̀dì irọ́ ni. Pọ̀pọ̀lọpọ̀ àlèkọ́ lásìlẹ̀ rí, a sì máa gbogbo òta rẹ̀, ṣùgbọ́n èèyàn kan la fẹ́ sọ. Now ó tún wá lọ sí láìmọ̀ torí pé tí tó bá jẹ́ pàwọ́ àtètè gbọ́ nígbà wọn gbé lọ, wọn ò lẹ́tọ̀ọ́ àti gbé lọ bí tí wọ́n gbé lọ. Kọ̀daràn náà sọ́pá àyàn ni, sọ́dalè ni, kí ni wọ́n máa fi ọlọ́pàá tẹ́tí?
Ọ̀bàyàn ló kọjá.
Ọ̀bàyàn ló kọjá náà. Ẹ má gba àdúgbò báyìí kọjá ló ló ń kọ tó wáyé pé bó ṣe sọ̀rọ̀ so láti save àwọn èèyàn.
Láti lè fi save àwọn
Ó tún ràn yín lọ́wọ́ gan lórí ìkéde tẹ́ ń kéde tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. So ọ̀daràn kí wọ́n á ní ọ̀fà tọlọ́pàá tó náà ní bìlífù ìdísìn náà ni wọ́n náà ti wá bìlífù kalẹ̀. Wọ́n tó ti mọ̀ kìsítámù ni, torí pé kó tó ṣe fídíò fún wọn sọ pé a fẹ́ ṣe fídíò lẹ́yìn ìgbà wọn ti ṣètùtù wọ́n ọ wá sọ pé nǹkan báyìí ní í ṣẹlẹ̀ sí ọ tí àfiwá ṣe fídíò. Ẹ̀wò kẹsẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀wò pákéjì Ẹ̀wò pákéjì torí ẹ̀wò tó àwọn bàbá tó dúdú gbà tán tí a máa ń folóòlù pawó.
tó frame.
Àwọn obìnrin tó máa ti rí pé nǹkan ṣe kálukọ́ àwọn kó nǹkan ètùtù lọ ọ̀yẹ́ náà nǹkan náà fojú ọdún kan tí wọ́n máa mú ìyẹn bí 100, 400,000, 100 náà ṣe é máa yẹ tí ọjọ́ náà ní.
Kíni? 1 billion. 400,000 times 100.
So times 100 yóò máa lọ bí 40 million.
40 million.
Ẹ tá a gbé yẹn 100 náà lọ́ba rí tí wọ́n ti mú ọ ní scam báwọn, ẹ dákun, sówó bẹ́ẹ̀lì nìyẹn.
400,000.
Ohun ti bẹ́ẹ̀ kí ọ̀daràn tí wọ́n ti gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tún wá bọ́ta láti tún máa fi parọ́ mọ́ mọ́ ẹ̀ pé nǹkan kan ti ṣe o, ó ti kú o, ò ní kú. Kì í sásìkò ìlú òkú ju ọ̀sẹ̀ tí ò ní kú, ṣùgbọ́n mi ò gùn ọ wà sóríire. Ẹ̀sọ́ gbogbo ní tí wọ́n ṣe fún àwọn àfásúnà ń bẹ tí ìwọ náà máa ṣẹ̀sìn báyìí torí ìjáàbò tó lò ní ìsìtorí pé wọ́n bọ́ fárí ìwọ náà lè jáàbò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà gbogbo bá ṣe gbé fídíò rẹ̀ tí wọ́n ṣe gbé fọ́tò rẹ̀ tí wọ́n bọ́ lọ síbi tí wọ́n ti fárí yẹn, ọlẹ́tọ̀ọ́ wọ́n yẹ àwọn lọ́ọ̀yà náà wọ́n gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ ẹ̀. So wọ́n fi ọ́ sẹ̀sìn náà, kí lọ́nà tó dá?
Ọ̀rẹ́ ti sọ láàárọ̀ yìí.
So kí lọ́nà tó dá? So a gbọ́dọ̀ so wọ́n ti sọ láàárọ̀ yìí. Èmi ò mọ òfin ní, ṣùgbọ́n mo wò pé àwọn Muslim lọ́ọ̀yà gbọ́dọ̀ dìde. Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí lọ́ọ̀yà, sọ yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ̀tún wa ẹ lọ gbé àní sokoti kan lọ gbé sọ́ọ̀bù yẹn kankan gbọ́dọ̀ sí ọ tí anybody sokoti yẹn dára tí yẹn kan bá sí ọ.
Kì í ṣe ti máa gbọ́, kì í ṣe ṣètò oògùn kọ́ mọ̀ ń sọ títò oògùn kún ọlọ́mọ sàgùntàn afẹ́sà 1 million òtò bẹ́ẹ̀, nǹkan kan ò lè sọ́n bí oògùn. Ṣùgbọ́n kí wọ́n àrán tọ́ọ̀gì sí ọ, wọ́n ràn kíní kan sí ọ, tẹ́nìkan bá pàdé ẹ̀rọ náà bò kọ́ọ̀sì róòdù rẹ, a ti gbọ́ sí ọ̀ràn ti wà, gbogbo àgbáyé ti gbọ́ sí. So ní tí wọ́n jẹ gan wọ́n pọ̀. Tẹ́nìkan bá rò pé òun lè kọ́ọ̀sì róòdù rẹ, àbọ̀ wá rò pé òun lè fi sùtá kọ́kọ́ rẹ, kẹ́ni ilé olè èrò sì lè dàrú, káwọn èèyàn mọ́ dàrin wa àkọ́kọ́ rẹ wípé ọmọ tí a ti ṣètùtù fún báwọn ọjọ́ sí kinní kan kò sí tuntun kankan, ọwọ́ ti bẹ̀rẹ̀ sí máa ń sún nípa tó gbogbo tí wọ́n ṣe yẹn kò sí nǹkan kan, kò ní ìtumọ̀, camouflage lásán ni. Wọ́n náà rí ẹran náà ní ẹran dà sọ́lá, wọ́n tó wá ń parọ́ kan lóòpì pé kọ́ sọ pé nǹkan báyìí ló ṣe ọ ló fi wá láti lè sọ òun sọ ti pé irọ́ nù Islam ní irọ́ nù kó lè bá ní weight.
Kan náà sì àgbé yìí.
So èlùbọ́ ni wọ́n wà bí òní náà 20, òní náà 4. So àbí ṣé ẹ̀jẹ̀ ń jáde lára rẹ̀?
No.
Alhamdulilayi. So sọ jáde before tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti gbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ sẹ́jẹ̀ ti jáde?
Nǹkan kan mú. Ah. Nǹkan kan ò ṣe mí.
So ṣùgbọ́n wọ́n ní ọ̀sọ́ bá ní so kò tẹ ọ̀sẹ̀ kẹ́ Títí wà
Ó lè ní weight.
Ẹ̀jẹ̀
wọ́n náà wá súnmọ́ lọ́n.
Ó ba lè ní weight.
Tí wá súnmọ́ lọ́n, wallahi nǹkan kò ní sí ọ. So látara ní tó sì ṣẹlẹ̀, mo mọ̀ yìí pé àwọn èèyàn náà ó tún dìde sọ̀rọ̀ rẹ lọ́nà dáadáa. Ọlọ́run bẹ́ẹ̀ fi gbé ọ débi gíga ni kó lè bá wà lẹ́sìn, kó lè bá mọ̀ pé scam ní gbogbo ní irọ́ táwọn èèyàn ń pa, ẹ̀sìn kìíní kan ní nǹkan kan, scam ní Ìsìlámù lọ́nà tòótọ́. So ní táwa fẹ́ wá clear, ọmọ tó parọ́ mọ́ àwa àti ọ̀dọ́ máa pò tó lọ gbé pé o ti kú, ẹ̀hẹ́n, ó ní òkú yìí o, òpònú tí máa lọ́nu kó lọ sí fídíò tí ègbó sàrìn nínú gbólé, inú gbóló yín gbé tí bá àwọn sára ìgboro náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So inú gbó lọ́rọ̀ rẹ, so kọ́ mọ́ bàá ríta mọ́ ni. So gbogbo àwọn oní fídíò sọnù tẹ́ẹ̀ ní mọ nǹkan tí ó ṣẹlẹ̀, àtẹ̀yìn níwèé ìròyìn, àbáwọn bloggers, àríwé ìròyìn mìíràn tó náà tẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó ti kọ́kọ́ ọmọ yẹn ti kú, kálukú ẹ̀sẹ̀ wa ń wá káàkiri lánàá, ẹ̀ wá ń play.
Àgbẹ̀lú náà gbé kó tó fẹ́ wá.
Ẹ̀ máa wá ìdílé. So nǹkan kò ní sọ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wọlé àtọ́kan so rẹ̀, ó ní láárí, ó ní láárí, ẹni ìrí ogun wa mú mi tẹ́sìn. So àwọn ò ní sọ jù bá yòókù, àwa àti wọn àjọ máa pò gbogbo bẹ́ẹ̀ ṣe ń pètè tó Ọlọ́run bá sì rí ètè yín. So kò sí nǹkan kan Olóòlù kankan, kò sí òfin tó léèyàn fi hàn sọ pé kíyàn má jáde. Ẹ ti tako òfin ẹni, ẹ ti tako right ẹni tó má jáde, fundamental human rights ẹ ti tako náà. Ẹ sì ní kọ́bí wọn má jáde, kí ló sọ́bìnrin ṣàyẹ̀wò àbí kí ló dé? Lẹ́yìn tí ẹni sàwọn èèyàn wá ń gbé fọ́tò Olóòlù jáde pé ṣe bí ìrìn sóbì òní ìwò ni téèyàn bá ń parọ́ ìdí láyé 2020 kìíní, láyé 1918, so lójú dúdú nìyẹn. Ayé táwọn ojú ti là, gbogbo ẹ ti wà lójú àṣírí àwọn olóró tún náà gbà kan náà ní tí wọ́n fi orò báyìí, TikTok ló gbé, Facebook ló gbé, táwọn ènìyàn àsìkò sí ẹ̀ńtán bí orò, àwọn èèyàn record wọn náà nítorí àwọn fi ní wọn. Kí ni táyà ṣe tẹ́ ni wọ́n mọ́ record? Ṣẹbi àwọn ṣe wá sí wọn record ẹ̀, à ń lọ yídì wọn record ẹ̀ náà. So aburú kan wà níbẹ̀ ní àti ní wọ́n mọ́ record, táwọn èèyàn dẹ̀ ń gbé jáde. Ọlọ́run yóò ṣàánú wa. Ìbàdàn lọ́run ìjọ dáadé wọ́n á forúkọ bàbá Olúbàdàn ní bàbá Olúbàdàn gan mọ̀ yìí pé àwọn olùsọ púpọ̀ lọ́pọ̀ ọlọ́gbọ́ torí fún nǹkan tó ṣe, ṣùgbọ́n tó dáa Olúbàdàn gan ọ̀dà mọ̀ soko tí wọn ò mọ̀, wọ́n sì á sọ pé wọ́n lọ ọlọ́pàá wa lọ gbọ́. Ẹ má forúkọ Olúbàdàn, ẹ má fi dalẹ̀ rú, ẹ má fi parọ́. So bàbá Olúbàdàn mọ̀ òfin, ẹ má forúkọ Olúbàdàn, ẹ má fi parọ́ mọ́. Ẹ̀yin tẹ́ máa ń gbalẹ̀ onílẹ̀, ẹ má forúkọ Olúbàdàn tó Olúbàdàn ló kó lẹ́kẹ̀sí lọ́rùn. Olúbàdàn yìí ṣe 419. So àwọn yàrá máa ẹ tó bá ti ṣe àwọn àmọ́ fẹ́ fi parọ́, àwa ló lóye Olúbàdàn, àwa ló lóye ẹlòmíì ò lẹ́yìn ọ̀nà géètì àwọn ọmọgàjì, àwa ní kinní kan. Ẹ má fi Olúbàdàn parọ́. So ti yé báyìí, Olúbàdàn kọ́ ló ní wọ́n gbé ọ wá, àwọn Sokoti ni. So wọ́n dẹ̀ fi so lè scam kankan kọ́rọ́ ọ̀daràn.
Wọ́n fẹ́ fi lówó jẹ́.
So wọ́n fi lówó jẹ́ náà, wọ́n ti gba 400,000.
Olúbàdàn náà ló gba 400.
Sọ Olúbàdàn ló gba 400 tí kò tẹ́ kó lọ ní tìlú àmọ́ àwọn tó gbó lólu wọ Ìbàdàn náà. So a sì mọ àwọn tí wọ́n gbé fún nínú ilé, àwọn tó gbé wọ Ìbàdàn ọ́fíìsì ẹni ilé àwọn tó gbé fún bó ṣe wà náà lọ́wọ́ náà. Sókè láfẹ́ máa scam sọ́jọ́ sàbàdàn ni àwọn bàbá wa lójú ogun, wọ́n rí nǹkan yìí wá tó sàwa ni wọ́n rí nǹkan yìí ṣebí tí a rí ọyẹ ká lọ dá padà ni. So ní náà mo ti ń gbé nǹkan wálé sí
Láti máa fi scam náà.
Kọlọ kọ́ sàbẹ̀ wa. So kò sí ní òsà wa bàdàn àdóòsà, Ọlọ́run nìkan lè yà máa bọ̀. Gbogbo ẹni tó bá ti fàyè rẹ̀ fọlọ́run wà lẹ́gbèsè ayé rẹ̀ ó tòrò. Ẹ wò gbèsè ayé ọbọ Olúwo, gbèsè ayé rẹ̀ tó àfihàn gan neat, inú yẹn gan máa dùn. Tó ọbọ Olúwo wa ń dán àwọn táwọn wa ń
Àwọn tí wọ́n pè lóògùn àwọn ẹrin ẹ́ńjìnì mọ́tò tí èmi tó Gbogbo yẹn làwọn tí ń jí gbélé ẹsẹ̀ tó ti ń kiri yẹn gbélé ẹsẹ̀ níwọ̀n tó ń tiẹ̀ tó yẹ Gbogbo orí yẹn làwọn
Kò sí nǹkan kan wo. Àṣà ìtọ́n ló gbogbo àwòlíyà. Àṣírí ògùn ni pé gbogbo ẹni tó bá ti bẹ̀rù ògùn, ògùn òmù. Téèyàn bá ti fi bẹ̀rù ògùn mẹ́ta káà nǹkan ṣe báyìí, nǹkan kan ṣe ọgbọ́dọ̀ ọkọ kí àṣírí ògùn kankan ni pé kódà kí ọmọ sì máa ṣàdúrà tó ọba kí tó láyà tó lọ pé nǹkan kan ṣe báyìí, Yorùbá fi sọ pé Yorùbá kan sọ wọ́n ní ògùn ẹran alágídí. Tó Yorùbá náà lọ sọ wọ́n ní ògùn ẹran alágídí, but kódà kọ́ ọmọ akẹ́kọ̀ọ́ ní 1 million tẹ́nìkan sọ fún ọ pé ní sàṣẹ tó bá ti ní ha àṣẹ Ẹni gbọ́dọ̀ má fẹ́ẹ́ kòkòrò kò sí ọ, nǹkan kò sí ọ, èso sà tó ti yé bá.
Yóò tí ó wọlé.
Àlàáfíà ló wà.
Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa ẹ́ so kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah, àfààní Ọlọ́run bẹ̀rẹ̀ Ìbàdàn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìbàdàn, Ọlọ́run má jẹ́ ó dàrú. Wọlé agbóhùn la ilaha, àdúgbò tá a wà yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Dáadáa rẹ̀ Ọlọ́run jọ máa lọ òkè. Gbogbo àwọn àgbààgbà nílùú yìí, Ní àdúgbò ọ̀rẹ́ méjì, bàbá Balógun ní gbogbo àwọn tí wọ́n múlé lọ́wọ́ ní tí wọ́n ń ṣe dáadáa, tí wọn ò bẹ̀ kádùúgbò yóò bàjẹ́. Ọlọ́run mẹ́jọ ọ̀rọ̀ tí wọn náà wọ́n lágbàtọ̀ sọ Ọlọ́run wọlé agbódò ńlá ìlà bá haúlà.
Wala quwwata illa billahi al-azim.
Dákọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan sí.
Èmi ni Wasilat ọmọ Sẹ̀fúnà táwọn èèyàn mọ̀ sí Adéọlá tí òkè.
Adéọlá tí òkè sọ wá máa kí ẹ báyìí nìyí sọ ọmọ kí ni báyìí.
Wásílà wà láyé, nǹkan kan ò ṣe Wásílà o. Gbogbo àwọn tí wọ́n máa ń gbé RIP sórí kinní rẹ̀, kán lọ stop ẹ̀, kán ẹ̀ bá RIP ara wọn ni wọ́n ń gbé jáde o. Wásílà wà láàyè, ó ń bẹ ní ilé wọn ní ọ̀rẹ́ méjì o.
Ẹ jẹ́ bá wa dárúkọ yín fún àwọn tó ń wò wá sí.
Orúkọ mi ni Olúwo Ìṣọ̀lá Gbọ́láhàn Akeem.
Ẹ ṣé bàbá. Ẹ jọ, agboolé bo la wà yìí sà?
Agboolé Olóòlù ní Òde Ajé Olóòlù nílùú Ìbàdàn, tí wọ́n wà ní ìjọba ìpínlẹ̀ Ìbàdàn North East Local Government.
Ẹ ṣé bàbá wa. Pẹ̀lú ìròyìn tá a rí ní orí ayélujára nípa ọmọbìnrin tí wọ́n lóyún, báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ sà?
Ṣé Wásílà?
Wásílà, bẹ́ẹ̀ ni sà.
Last year, ó fídíò àwọn èrò Olóòlù bẹ́ẹ̀, kò rí gbé dáadáa. But this very year, ní ọjọ́ Thursday tó lọ, tó jẹ́ the last day tí Olóòlù máa ń jáde, so Thursday yẹn, gbogbo ọ̀nà ọ̀rẹ́ méjì, Agúgù, ìta mẹ́rin ló máa lọ. So by the time tí Olóòlù dé àdúgbò wọn, ó múra bí obìnrin, according to bí ọkùnrin, sorry, according to her, ó múra bí ọkùnrin. Ó wá bọ́ sí fàràdà wọn lórí òkè, ó wá ya, ó ṣe fídíò coverage àwọn èrò Olóòlù. Kò rí Olóòlù gangan gbé tó ti yé, ṣùgbọ́n gbogbo àwọn tó wà ńbẹ̀, ó gbé ato, ó gbé àwọn míì náà tí wọ́n jẹ́ entourage Olóòlù àtàwọn èèyàn yẹn, ó wá gbé lọ sórí TikTok. Ó wá kọ sí TikTok pé, "This is Olóòlù at Sokoti area." Àwa rí nǹkan yẹn, ìgbésẹ̀ wa wáyé lórí ẹ̀. Òun náà, ìgbà tí wọ́n padà rí, ó sọ pé ìgbà tí òun ti ṣe nǹkan yẹn lára àwọn ò ti yá. For the interest of peace, torí táwọn èèyàn bá rí, wọ́n lè fọwọ́ bà á kí wọ́n máa nà án. So àyìn láti mú kó lé a lọ fi sọ́dọ̀ àwọn agbófinró kí tension yìí ó fi lọ sí ilẹ̀. Tó gba àwọn tí wọ́n rí TikTok yẹn ní ẹ̀yà lọ bolé wọn.
Ṣé fídíò yẹn sì wà lórí TikTok báyìí?
Ó ti delete ẹ̀, bẹ̀tà wa kọ̀ọ̀kan ní lọ́wọ́, adẹ̀ láwọn pictures yẹn lọ́wọ́ tá a fi lè ṣe back up against ẹ̀. Ó agree pé lóòótọ́ ló ń ṣe.
Ẹ ṣé bàbá wa. A rí i pé fídíò kan náà circulate online bí tí wọ́n ti ń ṣe ìràpadà, àbí kí la máa pè é fún níbi báyìí jẹ́. Later la wá gbọ́ pé wọ́n ní ọmọ yẹn ti kú. Báwo ló ṣe jẹ́, bàbá?
Ọmọ yìí ò kú o.
Ẹ bá wa sọ fún àwọn ará ilé kí wọ́n gbọ́ dáadáa.
Ọmọ yìí ò kú o, Wásílà wà láyé o.
Ẹ bá mi sọ fún ẹ.
Wásílà wà láyé, nǹkan kan ò ṣe Wásílà o. Gbogbo àwọn tí wọ́n máa ń gbé RIP sórí kinní rẹ̀, kán lọ stop ẹ̀, kán ẹ̀ bá RIP ara wọn ni wọ́n ń gbé jáde o. Wásílà wà láàyè, ó ń bẹ ní ilé wọn ní ọ̀rẹ́ méjì o. Tó gba gbogbo information tẹ́ ń gbọ́, tẹ́ ń rí lórí Facebook àbí anything yẹn pé RIP Wásílà, irọ́ ni. Ọmọ yẹn wà, wọ́n ti ṣèrà padà fún, wọ́n ti ṣèrà padà fún nìyẹn. Kò sí nǹkan kan tó máa ṣe mọ́. Àwọn bá àwọn rúmọlẹ̀, wọ́n ti gba tí wọ́n fẹ́ gbà, wọ́n dẹ̀ ti tú sílẹ̀ pé kò ní ọmọ ṣe mọ́. Òun náà rẹ̀ tọ́ ẹnu rẹ̀ sọ pé òun ò ní í ṣe mọ́. So irú kú ló wá fẹ́ pa sàn ní wọ́n fẹ́ pa fúnra wọn ni tí wọ́n fi ń gbé RIP sórí kinní rẹ̀. Kò tí ì kú o, Wásílà ń bẹ láyé, ó ń bẹ lé wọn lọ́rẹ̀ méjì o.
Ẹ ṣe bàbá wa. Kí ni ìmọ̀ràn yín fún irú àwọn èèyàn bíi Wásílà náà tẹ̀ máa ń worú wà yẹn?
Wásílà nǹkan ti fún ọ nímọ̀ràn jọ yẹn. Ó ní kí wọ́n má dẹ́jà. Ó ní tí wọ́n bá ti sọ pé èèwọ̀ ni, èèwọ̀ ni, pé òun ti ṣe báyìí, ojú òun ti já, pé láyéláyé òun tọdún Olóòlù bá ti ń bọ̀ gan, òun ọmọ fìbàdàn lẹ̀.
Òun lọ
Ńgbà Olóòlù bá tán, òun padà wá sí Ìbàdàn, torí tójú òun rí, Ọlọ́run ni ò pa òun. So káwọn kíkàlùkù náà rí kí wọ́n fi sàríkọ́gbọ́n bẹ́sẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá sọ wọ́n ní bàbá mẹ́yìn lọ́wọ́ ọ̀tún, tá a mẹ́yìn lọ́wọ́ òsì, tá a fẹ̀yìn rìn láti bí ìdé sẹ́yìn, ẹni tí ò ní yìnyín ò ní yìnyín.
Bẹ́ẹ̀ ni bàbá.
So kò sí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́, ẹni tí ò ní gbà ò ní gbà. Kórì tèmi ọmọ sèmi ní adọ́run mòótọ́ o.
Ẹ ṣé bàbá wa. Ẹ lórí ọ̀rọ̀ táwọn èèyàn wa máa ń sọ online, torí àgbọ̀ máa fi gbogbo ẹnu sọ, tí wọ́n máa ní Yorùbá level, Yorùbá level, ṣé Yorùbá level ní ọ̀rọ̀ Olóòlù?
Ah, kí ni jẹ́ Yorùbá level? Ṣe bí kálukú ń ṣe tí ọ̀jẹ̀ ni kálukú wá nǹkan jẹ́ ní Yorùbá level.
Ẹ ń bá fẹ́.
Bàbá mi tó fi wọ́n ṣe ẹ̀yẹ.
Òòṣà ò kí ń ṣe Yorùbá lẹ́fù o, mọ́ débẹ̀ ni o. Tó o bá ti ṣe ń èèwọ̀ ẹni kójú ìrè orí tí ò yẹ kójú ẹ̀ ó rí. Kò sí ti jẹ́ Yorùbá lẹ́fù. Tí wọ́n fẹ́ sọ Yorùbá lẹ́fù, báyìí lè máa sọ bóyá lórí ọ̀rọ̀ ọba, bóyá lórí àṣà. Wọ́n dá sọ pé nǹkan yìí èèwọ̀ ni, tó wá ní Yorùbá lẹ́fù ní tó lọ kọlù. Ẹ̀gbọ́n tí ìlú tí wọ́n máa lù fò lóòlù ni.
Báwo ni wọ́n ṣe máa lù?
Wọ́n á ní ó dúró dò léèlù lóde, ó dúró dèṣù ọ̀dàrà. Pé ìwọ́n tó bá dúró do lóòlù níwájú tẹ, òun dúró dèṣù.
Ó dúró dé.
Ó dúró dèṣù, èṣù ó ṣe.
Yóò ṣe mọ́nú ilé.
Yóò ṣe má àwọn nǹkan rẹ̀. Kò tí ń díjà Yorùbá lẹ́fù lọ́dọ̀ olóòlù o. Wọ́n débẹ̀ ni, tó bá ti débẹ̀ ó jìyà bẹ̀ fàkátì.
Ẹ ṣe bàbá wa, ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Olúwo Gbọ́láhàn Ìṣọ̀lá Akeem, tí mo jẹ́ akọ̀wé fún Mọ́gàjí Ilé Ajé. Mo tún ń ṣe akọ̀wé fún odidi Ilé Ajé Olóòlù.
Ẹ ṣé gan bàbá mi, ẹ̀mọ́ mi tẹ́ ń wò mí nílé, tẹ́ ń wò mí lókè òkun, ilé ayé wọn náà wò ní bàjẹ́ jẹ́ máa kò dẹ́gbẹ́ lólùfẹ́ wa. Ọ̀rọ̀ la gbọ́ yẹ o, ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu Wásílà, ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu àwọn tó lọ ibẹ̀ màmá rẹ̀ wò, ọ̀rọ̀ la dẹ̀ gbọ́ yẹn lẹ́nu àwọn àfa mùsùlùmí tẹ́ ń lọ bá Wásílà lé, tẹ́ ń béèrè ọ̀rọ̀ lẹ́nu Wásílà. Then ẹ wo ọ̀rọ̀ tí Wásílà sọ jáde. Tó bá jẹ́ wípé bó ṣe porúkọ ara rẹ̀ yẹn pé ọmọ tí ò kíá, Wásílà ọmọ tí ò kíá, tí n bá ṣe mistake, tí n bá ṣe mistake, ẹ dákun ẹ correct mi. Ó ní Wásílà ọmọ tí ò kíá ti fi ń jẹ́ wípé ọmọ tó le, ọmọ tí ò jí sòrò, ọmọ tí ọ̀pọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. So pẹ̀lú orúkọ yẹn gangan, kí ló dé tí wọ́n fi ọ̀rọ̀ sí Wásílà lẹ́nu pé ntọ́ sọ jáde nì tó sì gbà gbọ́mọ̀ ọmọ tí ò kíá lòun? Ó yẹ kó lè dúró tán fúnra ẹ̀ wípé yàrá o, mo mọ̀ pé mo record lóòótọ́, kó mọ̀ pé òun record lóòótọ́, ṣùgbọ́n gbogbo ń tẹ́ lọ́sẹ̀lẹ̀ yìí ọ̀sẹ̀lẹ̀. Ó yẹ kóun ó dúró tán lójú gbogbo ènìyàn, torí n tó ti sọ lálàkọ́kọ́ yẹn lọ́pọ̀lọpọ̀ èèyàn tẹ̀lé. N tó ti sọ lálàkọ́kọ́ yẹn ìní ọ̀pọ̀lọpọ̀ èèyàn bèsì lé lórí. Yóò tún wá dàbí ẹni wípé àbáwọn kan lọ bá Wásílà lẹ́yìn wọn gbowó fún Wásílà, tàbáwọn kan lọ bá Wásílà lẹ́yìn wọn gbó Wásílà láyà wípé change ọ̀rọ̀ tó sọ wípé báyìí ni. Ẹ rí i pé Wásílà ti fẹ́ dá confusion kalẹ̀, ó ti fẹ́ dá wọ́lùkọlù kalẹ̀. Ànídí nìyẹn tèmi máa fi ń gbà wá nímọ̀ràn wípé ntọ́ bá máa pàgbára rẹ ọ̀ká má wulẹ̀ ṣe é. Ẹrù tó bá mọ̀ wípé tí máa gbé ká ẹ lórí, àtàrí rẹ ò gbé, ẹsẹ̀ rẹ ò ní lè gbé rìn, kò nídìí kó débẹ̀, kò nídìí kó débẹ̀ rárá o. Téèyàn bá jẹ́ mùsùlùmí, táwọn Kìrìsìtẹ́nì bá ń ṣe kùrùsẹ́dì àbí wọ́n ń ṣe nǹkan kan, tọ́ọ̀dẹ̀ ní interest tí wọ́n ń ṣe, tọ́ọ̀fẹ́ dapọ̀ mára wọn, kí lọ wá lọ́bẹ̀? Kí lọ wá lọ́bẹ̀? Ìjà lè má ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú wọn bọ̀, kíjọba gangan sọ allegation kan pa wọn, wọ́n sì wá kó wọn bẹ́ẹ̀, wọ́n kó wọn náà mọ́ wọn. Tó bá wá dé police station, tó dé kóòtù, máa ń bi ẹ́ pé ẹ̀sìn wo ló ń ṣe, kí lórúkọ rẹ, tó ń darúkọ mùsùlùmí tàbó ń darúkọ oníṣẹ̀ṣe. Dẹ́nsó ti darapọ̀ mọ́ wọn ni ò darapọ̀ mọ́ wọn? Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí, so bá wọn sí àbọ̀ bá wọn sí, olóhùn bá wọn sí, but wọ́n mú ẹ mọ́ wọn, ibẹ̀ wọ́n dẹ̀ ti mú ẹ, ọ̀nà wo ló fẹ́ fi jà tó fẹ́ fi gbẹgbàrà ẹ̀ bọ́ rẹ́? Ìyẹn àkọ́kọ́. Dẹ́nẹ̀ àwọn tó jẹ́ àfa wa gangan, tó jẹ́ ìmáàmù àti aláwọn jẹ́ ọ̀làjú nínú ẹ̀sìn Islam, tẹ́ jẹ́ lọ́ọ̀yà, tẹ́ jọ́mọ̀wé, ṣé ó yẹ kán máa gbó àwa mùsùlùmí láyà wípé tí wọ́n bá ń ṣe ọdún ẹbọ wọn, tí wọ́n bá lọ́bìnrin ò gbọ́dọ̀ jáde, tí wọ́n lọ́kùnrin ò gbọ́dọ̀ jáde, tí wọ́n ní eégún kan wà tí ò kì í rọ́mọdé, tí wọ́n ní eégún kan wà tí ò kì í rárúgbó, pé kí mùsùlùmí ó jáde, kò sí tí ó ṣẹlẹ̀, ẹ jáde, scam lásán, irọ́ lásán wọ́n ń pa, irọ́ lásán ló wà ń bẹ̀. Ẹ dákun tó lọ náà bá sọ yẹ kí àwọn àáfàá wọn máa gbó wa láyà. Irú tiwa sí láǹsìn bọ́lá bá yọ pé ibẹ̀ ni ọba lọ ni tó ti kú tàbí tó ti dìdàkudà. Ṣé ìdàkudà tó dà yẹ àbí gbọ́ bá kú tẹ̀yìn ọ̀sẹ̀ mọ́ fáwọn onídìí àwọn jà fún yẹn, tí wọ́n bá wá jà fún, tí wọ́n wí ní àwọn oníṣẹ̀ṣe, tí wọ́n gbowó lọ́wọ́ wọn àbí wọ́n fáìní wọn fún nǹkan kan, só jí wá sí láyẹn mọ́, àbí ìdàkudà tí wọ́n sọ dà yẹn só lè change ẹ̀ padà? So ìdí nìyẹn tẹ́mi fi ń gbà àwọn afáwa yìí nímọ̀ ju pé ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́, ẹ̀yin lẹ́ ní Ìsìláàmù ní ìṣẹ̀ṣe ọ̀dà dẹ, ọ̀nà wo lẹ fẹ́ rìn, ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ́ fi rí pé káńsù ìṣẹ̀ṣe yẹn? Ẹ wá jẹ́ kájọ gbé yẹ̀wò látẹ̀yìn. Ẹ wo bí àwọn bàbá wa tó jẹ́ mùsùlùmí, àwọn àfa ìmáàmù láyé ìjọ́un táwọn ti kú, tẹ́pẹ́ kọ̀ọ̀kan sì tún wà láyé. Ẹ wo ọ̀nà tí wọ́n fi bá àwọn oníṣẹ̀ṣe lò, ẹ wo ọ̀nà tí wọ́n fi bá àwọn Kìrìsìtẹ́nì lò. Ẹ rí wípé ìbálò wọn, àwọn múra wọn lọ́rẹ̀ẹ́ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, wọ́n súnmọ́ wọn pẹ́kípẹ́kí, wọ́n ń bá wọn sọ̀rọ̀. Ìdí nìyẹn táwọn oníṣẹ̀ṣe bá bímọ, wọ́n gbé falulẹ̀, wọ́n yẹ̀ wò pé irú àkọsẹ̀jáyé wo lọmọ yìí mú wáyé. Ìfọ́sọ̀ fún wa wípé eléyìí ìmọ̀le ni ó ṣe, eléyìí ìṣẹ̀ṣe ni ó ṣe. Wọ́n dẹ̀ fà á, wọ́n lọ gbé fún àwọn àfáà tó bá ti dàgbà. Àfáà ní ó bá wọn sọ wọn lórúkọ. Gbogbo ọmọ tọ́pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe bí, àfáà lọ sọ wọn lórúkọ. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ oníṣẹ̀ṣe, orúkọ mùsùlùmí ni wọ́n ń jẹ́. Orúkọ oníṣẹ̀ṣe náà tún wá lè kún pọ̀, orúkọ mùsùlùmí lọ́pọ̀ jù ní orúkọ wọn. Ẹ wàá nìyẹn. So ìfẹ́ tí wọ́n ní síra wọn láyé jọ́hún dẹ́n, sùúrù táwọn fi gbé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí wọ́n fi gbé, làákàyè tí wọ́n fi bọ̀ ìní ń jẹ́ kí wọ́n máa rí wọn mú lẹ́yọ̀ kejì ẹyọ kejì, jẹ́ pé gbogbo àwọn ọmọ wọn ni wọ́n gbà sínú ẹ̀sìn Islam láì síjà ń bẹ̀. Tó jẹ́ wípé bíwà wọn ṣe dá sára wọn, tí wọ́n fọmọlúàbí kún ẹ̀sìn Islam, tí wọ́n fi bá wọn lò, tí wọn ò wo wípé iná wọn wọ̀, iná wọn wọ̀, tí wọ́n máa pariwo ẹ̀ fún wọn. Tó wá jẹ́ wípé nípasẹ̀ wáàsí pẹ̀lẹ́pẹ̀lẹ́, wáàsí tó mọ́gbọ́n dání, tó mú làákàyè dání, tó mú òye dání, tó mú kí oníṣẹ̀ṣe ó súnmọ́ wọn, káàánú ó súnmọ́ oníṣẹ̀ṣe, tí wọ́n sá fúnra wọn.
Ìdí nìyẹn tí wọ́n fi rí àwọn sẹ́yìn ṣe láyé jọ́hun ló jẹ́ kí ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ àwọn oníṣẹ̀ṣe kó di mùsùlùmí. Then látàrí ìgbà yẹn wà rí wípé àwọn tó wá kù nù ṣẹ̀ṣe gangan, wọ́n wá já àwọn bàbá, wọ́n já àwọn màmá wọn, àwọn oníṣẹ̀ṣe gangan wàá pọ̀ mọ́. Gbogbo ọmọ wọn pátápátá wọ́n ti wá bọ́ sínú ẹ̀sìn Islam, wọ́n bọ́ sínú ẹ̀sìn Christianity. Àwọn tí wọ́n ń bá bàbá wọn ṣẹ̀ṣẹ̀ gangan, nínú ọmọ bíi 20 tẹ́lómi bí, wọ́n wá jẹ́ pọ̀ ọmọ ẹ̀yẹ kan àbí méjì ńlọ wo mọ́ bàbá òun ṣẹ̀ṣẹ̀ sí. Ọmọ 18 nínú 18 yẹn sì mẹ́sàn-án lè jẹ́ Kìrìsìtẹ́nì, kí mẹ́sàn-án jẹ́ mùsùlùmí. Ẹwà rí yẹn, àwọn oníṣẹ̀ṣe ọ̀wá bínú. Gbogbo ti di stéèjì wípé wọ́n ń fagídí ṣe, wọ́n ń fagídí mú, wọ́n ń ṣépèlé wọn, wọ́n ń bú wọn, wọ́n ń finá rò wọ́n gbogbo gbà. Gbogbo wáàsí wọn ni pé iná lẹ́wọ̀ ẹ lè rojú rere dẹ́. Wọn ò gbìyànjú láti súnmọ́ wọn, wọn ò gbìyànjú láti bá wọn ṣọ̀rẹ́, wọn ò gbìyànjú láti bá wọn dòwò pọ̀, wọn ò gbìyànjú láti wí pé ìjókòó lè pa wọn papọ̀. Látara wọn bí ìjókòó yìí, wọ́n tún mọ súnmọ́ra wọn, wọ́n tún mọ bá wọn sọ̀rọ̀, wọ́n mọ̀ sí wáàsí fún wọn. Ibẹ̀ míì wọ́n tún mọ ọ̀rọ̀ síbi táwọn bàbá wọn ṣiṣẹ́ dé láyé jọ láwọn tọ́jà wọn àfà tí wọ́n fi gba gbogbo ọmọ láwọn àwọn oníṣẹ̀ṣe. Àwọn ọmọ kọ̀ọ̀kan tó bá tún wá kù ńbẹ̀ náà, táwọn àwọn àfáwà tó wà lóde òsínsìn tẹ́ ń pera wọn lọ́làjú, kápá wọn náà tẹ̀lé ìlànà táwọn bàbá wọn tí wọ́n ń ṣe, tí wọ́n rìn bọ̀ látẹ̀yìn ni. Ẹ rí i pé ẹnìkan kò ní ṣẹ́kù mi ìṣẹ̀ṣe mọ́. Gbogbo àwọn ọmọ pátápátá, àtọkùnrin àtobìnrin, àtàwọn tí ń bẹ ní ilẹ̀ Yorùbá ni, àtàwọn tí ń bẹ nílẹ̀ míì ní Nàìjíríà yìí, àtàwọn tí ń bẹ lókè òkun káàkiri àgbáyé, ẹ rí i pé mùsùlùmí, Kìrìsìtẹ́nì, gbogbo wọn jẹ́. Àwọn bàbá wọn nìkan ìní ọ̀wà jẹ́ oníṣẹ̀ṣe. Dẹ̀wọ̀n náà kọ́ jẹ́ Kẹ́mi àwọn òbí wọn gùn, kọ́lọ́n jẹ́ kóbi ẹ̀mí wọn gùn gan. Àwọn òbí tẹ́ wá ṣe wáàsí fún, ṣe wáàsí fún, ṣe wáàsí fún, tí wọn bá gbọ́, ìṣeéṣe inú ọmọ 20 tóbi tí gbogbo ọmọ 20 ti di Kìrìsìtẹ́nì, ti di mùsùlùmí. Ọmọ Kìrìsìtẹ́nì lè bá padà bá wọn sọ̀rọ̀ kí bàbá padà gbọ́ kó di Kìrìsìtẹ́nì. Kí wọ́n bá màmá sọ̀rọ̀ kí màmá padà gbọ́ kó di mùsùlùmí. Ẹ wàá rí wípé ìṣẹ̀ṣe wà parẹ́ finally. Bọ́ọ̀tù ọ̀nà táwọn ń gbé gbà lóde tòní yìí, agídí làwọn fẹ́ fi ṣe é. Túláàsì ni àwọn àáfàá wa ìmáàmù fẹ́ fi ṣe, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọ̀dọ́ tẹ̀lé àwọn kàwé tẹ́ gba dọ̀tú gbogbo ẹ̀ mọ́ra wọn. Àwọn ò mú onímù pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Ìdí nìyẹn dáadáa fi ń gbà wọ́n níyànjú wípé láti pa ìṣẹ̀ṣe rẹ́ pátápátá finally. Àkọ́kọ́ ni wípé àwọn gbọ̀ngàn ó restructure ara wọn, wáàsí wọn rọ̀, wáàsí wọn wètí gbọ́ kò ní le, dẹ̀ wọ́n ó mú wọn lọ́rẹ̀ẹ́ nípa kí wọ́n súnmọ́ra wọn ní ìbásọ̀rọ̀, wáàsí wọn fi wọra wọn létí, dẹnu wọn fi ráyè súnmọ́ wọn. Kí ní bẹ́ẹ̀ ní ẹ̀sìn Islam, wọ́n wàá fi ìwà Islam gangan níwà tó dáa, àpẹẹrẹ ìwà tó dáa, wọ́n ó gbé àwọn oníṣẹ̀ṣe tí ó fi wá jẹ́ wípé àwọn ọmọ gbé òkè ah gbọ́ pé gbogbo àwọn wa náà kúkú ti wà ńbẹ̀. Ibi àwọn àfáà bá ti ń wàásù fún wọn, táwọn ìmáàmù bá ti ń wàásù fún wọn, àwọn ọmọ wọn náà tó wà ní ẹ̀sìn Islam náà mọ̀ bá wọn sọ̀rọ̀. Ibẹ̀ ni àwọn òbí wọn náà ti máa change ìṣẹ̀ṣẹ̀ ọ̀parẹ́, ṣùgbọ́n àwọn ò ṣe bí agídí náà fi ń ṣe. Dẹ́nsẹ́ bí wọ́n ṣe ń kọ́ àwa mùsùlùmí wípé òfútù fẹ́tẹ̀ ìní òòṣà, ìní òlólù tí wọ́n ń gbé yẹn, scam ní Yorùbá level ni. Tó tí wọ́n bá wá ń ṣe ìṣẹ̀ṣe kan tí wọ́n ní pé kéèyàn má jáde láago 1 òru, ṣé ká jáde tàwọn oníṣẹ̀ṣe? Tí wọ́n bá ń gbégún kan bá fẹ́ jáde tí wọ́n ní ọ̀fẹ́ gbàbì kan kọjá o, ẹni báyìí ò gbọ́dọ̀ rí, ṣé káwọ̀ jáde ń túláàsì? Tá a bá ní wọn ò ní nà wá lóògùn, tá a sì mọ̀ pé oògùn tó wà àti oògùn tó jẹ́ ń wà. Ẹ má jẹ́ ká parọ́ tara wa, mùsùlùmí má, Kìrìsìtẹ́nì mo oníṣẹ̀ṣe má, oògùn tó kọ̀ǹfàmù wà o, oògùn tó kọ̀ǹfàmù wà gidi tí wọ́n bá fi kan olúwẹ̀, olúwẹ̀ lè má tayọ mọ́nú ayé, rédèrèdè lè bá ẹni yẹn tí ó fi kó lè padà wà lè jẹ́ náà tó bá kó bọ̀ láyé yìí, kò ní gbádùn ayé yìí nílò mọ́. Sọ yẹ kí wọ́n máa tì wá lágídí wípé kò sí tí wọ́n ṣẹlẹ̀ ká jáde. So àwọn àárín ẹ̀mọ́ fẹ́ ká ṣe àkíyèsí fún àwọn àáfàá wa nínú ẹ̀sìn Islam, fáwọn ìmáàmù wa nínú ẹ̀sìn Islam, àwọn doctors, àwọn professors, ẹ dákun, ẹ bá wa ṣàkíyèsí rẹ̀. Ẹ jẹ́ kí wàá sí yín ọ̀rọ̀ gbogbo ntọ́ bá le, tọ́ bá le, ẹ yọ kúrò ń bẹ́ẹ̀, ẹ yọ kúrò ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò àwọn tí wọn náà fẹ́ sáìdì wá sí la. Ẹ wo bí Ìbàdàn ṣe tó, ẹ wo bí Ìbàdàn ṣe tó. Ìbàdàn is the largest city in Africa. Ní gbogbo Áfíríkà pátápátá, Ìbàdàn ló tóbi jù nílùú. Dẹ́wọ́n bí Ìbàdàn ṣe tó yẹn, káwá pé Wásílà nìkan ni wọ́n gbá mú ipò rúfin àwọn oníṣẹ̀ṣe. Ṣẹ̀rí pé ọbàd, ẹ má jẹ́ ká tara wa, ọbàd, ọbàd o. Tó bá yẹ pé ntí ọ mẹ́mí ẹ̀ lọ bí ó ti mú lọ nìyẹn. Tó bá jẹ́ pé ntí wọn ó lù pa síbẹ̀, wọ́n sì lù pa ní kò ní rẹ́nì kankan mú. Tó bá jẹ́ pé ntí ọ sọ dídàkudà tí ò ní jẹ́ kílẹ̀ ayé rẹ̀ ọ balance mọ́ títí tí eku bí ó sì sọ́dà nìyẹn. Dẹ́ńkì la mọ̀ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn tí Wásílà ṣe yìí? Because tá a bá ro àlọ́, wọ́n ní tá lọ bá lọ, àbọ̀ láti ìbọ̀ o, bá lọ bá lọ, àbọ̀ láti ìbọ̀ o. Etí Wásílà ṣe tí wọ́n ní wọ́n ṣètùtù fún òyì, ẹ rí i pé ńgbà míì wọ́n ní wọ́n ṣètùtù, ètùtù ọgbà.
Nígbà míì wọ́n ṣètò à ń bá àwọn òbí fíìmù àgbéléwò, gbà míì wọ́n ní wọ́n ṣètùtù ètùtù ọgbà. Kí tún ní ìgbésẹ̀ tó yẹ ká gbé? Kí ni àwọn ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ sẹ́yìn tó yẹ ká lọ clear ká tó tutù ṣe kí tutù ó lè gbà? Ẹni pé àwọn fíìmù àgbéléwò lẹ́yìn tuntun tí a ṣe fún òye sìn, kí ni assurance wípé kò ní affect ọ́ ìtí wá sí láṣẹ gangan, kò ní affect ilé ayé rẹ̀, ìrìn àjò rẹ̀? Ẹgẹ́ tí báyìí sìn ní taburú lèmi sọ, kọ́lọ́ mọ́jẹ́ kaburú ọ̀sẹ̀lẹ̀ sí, kọ́lọ́ mọ́ pa ní kékeré, kọ́lọ́ ní kọ́ dàgbà, kọ́ darúgbó, kílé ayé rẹ̀ ọ̀dà. But tí wọ́n bá ti ní ẹ mọ́ ṣe tí wọ́n ní kọ̀ dá, kí là ń wá lọ bẹ̀? Kí là ń wá lọ bẹ̀? Kí ni à ń wá lọ bẹ̀? Ọ̀rọ̀ ogun sí ni ẹ má jẹ́ ká tara wa. Wọ́n ní ẹni tó gbé òwú kékeré dání lólówó òwú. Wọ́n ní bóyìnbó bá tẹ tó bá rẹ rù ẹrù ọwọ́ ẹwà rí yẹn sì báyìí. Oògùn wà tí ń jẹ, mọ́jẹ́ àtàrà wa o, ẹ má jẹ́ kún ó tì wá lùgbàdì ayé o. Àmì lè fi nǹkan kankan yàn tó jẹ́ pé kò lẹ́rọ̀. Wọ́n lè mú kún ó tì mọ́lé, wọ́n lè mú kún ó dájọ́ kan fún, but n tó ti kó bẹ́ẹ̀ nìyẹn tó lè ṣe yí padà mọ́, kò lè ṣe yí padà. So ìdí nìyẹn tàbí gbà ń fídíò jáde, tàbí ń kọ́ra wa lọ́gbọ́n. Ilé ayé wọ̀ náà wò níbàjẹ́, jíjẹ mímu àkòríra tó ti dánú rẹ̀. Ọlọ́run ní fọ̀bàjẹ́ kan tó kù díẹ̀ káàtó, Ọlọ́run ọba yóò bá wa tún ṣe. Àwa tá a ti subscribe tẹ́lẹ̀ lórí channel yìí, ẹ̀kan náà ni àwọn tá a ti tẹnu skisan bẹ̀rẹ̀ ẹ̀kan ni àwọn olè alábàáyé kàtà gbígbà kọ́ láti wo fídíò wa. Tàbá wa tá a ti ń wọ́ bọ̀ láti tá a ti subscribe, jẹ́ ká subscribe fídíò táwọn èyí ká wọ́n sàlẹ̀ pàápàá lọ́wọ́ tó àríta kọ subscribe sí SUB SCRB subscribe, jẹ́ ká fi ká lé lórí. Yóò padà yóò di subscribe, yóò gbèdé sẹ́yìn, yóò gbàgbé sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yóò yí padà, yóò di mẹ́ta, yóò àtọ́ alátòkè wá sálẹ̀ tó kí ẹ pápátá yẹn, jẹ́ ká tẹ̀ notification yẹn, ìtàlélógún nìyẹn. Ní kété tá bá ti gbé fídíò jáde, tá gbé short jáde, tá bá wà lórí live, ẹ̀lẹ́kọ̀ọ́kọ́ máa rí wa gbọ́, ẹ̀lẹ́kọ̀ọ́kọ́ máa rí wa wò. Then àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn la fi máa ń bẹ̀ wá pé bíi chain la sí wọn, sísẹ̀ntẹ̀lì là ń sí wọn bọ̀. A ti sọ̀rọ̀ wáṣílá sẹ́yìn, ọ̀rọ̀ Olúbàdàn sẹ́yìn, òṣèlú nípa Olúbàdàn n ti ń lọ nípa ìlú Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ lórí rọ́bìtà alákọ̀ọ́kọ́, rọ́bìtà ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ láàrin àwọn àfa mufti ìlú Ọba Olúwo, lẹ́nu ọba mùdírù mọ́ríkà, oríṣiríṣi àwọn àfa àlọ́ Imran Ẹlẹ́hà, oríṣiríṣi àwọn nǹkan tí ń lọ nílẹ̀ Yorùbá láti sọ. Ẹ lè máa ráyè wo àwọn fídíò yìí látẹ̀yìn. Lẹ́yìn bá ti ń wo àwọn tẹ̀yìn ẹ sí lẹ́yìn àwọn tuntun yẹn máa yé yín dáadáa, torí pé sísẹ̀ntẹ̀lì là ń ṣe bọ̀. Ibì kan lọ̀rọ̀ wá sí láti ń bọ̀ sí báyìí, ibì kan látún já sí, ibì kan látún dorí kọ lọ́rọ̀ rẹ̀. So ẹ ṣe gẹ́lẹ́ ayé wọ̀ níwájú ìjẹ́mi àkùnrin rẹ̀. Jẹ́ ká subscribe, ká dẹ̀ tẹ̀ notification bell, ọ̀fẹ́ ló bá dé. YouTube oníjà pọ̀ ní àkáǹtì wa, ká lè láwọn fídíò tẹ̀ wò, pàápàá jùlọ àwọn tí bá máa jáde kò lè máa jáde sí wa lọ́wọ́. Ẹ ṣe gan, ká tún máa retí àwọn fídíò míì. Ilé ayé wọ̀ náà wò níbàjẹ́ o, ìjẹ́mi mu àkùnrin nira ẹ̀kú àdó tiwa, àríwá ò ní dàrú.